Ẹ máa pín kó máa lọ viral. Ẹ máa pín, ẹ máa pín, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó máa lọ viral.
Àtẹnikẹ́wà lájọ ni àtìrẹ́kọjá odò kábàárà tó já o. Àwọn àmàrí ní ìjà Olúwa, wọ́n ṣe kó bàjẹ́ ní. Àpọ́nlé kúlọ̀ bọ́jà ká máa gbẹ́. Àpọ́nlé kúlọ̀ bọ́jà ká bá mi lọ. Èwo lẹ́yìn ìjọ? Èwo lẹ́yìn ìjọ? Iṣẹ́ Olúwa làmí mọ̀ pé kò sí láyé mọ́. Àbí kílẹ̀ ń fẹ́ lọ?
A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tọ́lọ́run Elédùmarè bá ti ń fún yín láǹfààní láti máa gbọ́ ohùn èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Mass Gloria for the Good Leaders, aka Alógún Màṣíkà. Odùduwà gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ tún ti fẹ́ bẹ̀rẹ̀, ẹ tún ti fẹ́ bẹ̀rẹ̀. Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ta Chief Sunday Igboho síta nìyẹn? Ẹ tún ti fẹ́ gbowó orí Chief Imam, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ tún ti fẹ́ gba owó orí bàbá wa Chief Imam Àdúrà Mígbà. Ẹ tún ti fẹ́ gbowó orí wọn. Ẹ ti dẹ DSS sí wọn, àbí bẹ́ẹ̀ kọ́? Èmi wá fẹ́ jẹ́ kẹ́yìn àgbààgbà ilẹ̀ Yorùbá, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ nǹkan kan. Mo fẹ́ kẹ́ mọ̀ pé bí wọ́n bá lọ fógún ọdún, ìṣẹ́jú péréte báyìí òun lòtítọ́ máa lè bá o. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ gba owó orí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ gbowó ń gbà yẹn, ẹ máa ti lọ tán. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ gbowó, ìmí tí ẹ wà tí ó dúró náwó yẹn láyé. Àbẹ́ èèyàn mi ti gbàgbé nígbà tó kọ́ fẹ́ ṣẹlẹ̀ sàn tó fún àwọn lọ́balọ́ba àtàwọn baálẹ̀, tọ́nà fún wọn ní 50 50 million pé kọ́lé kàpé fún Tinubu, tó ta bàbá wa Chief Sunday Igboho síta. Tẹ́yìn bá gbàgbé, mi ò gbàgbé, èmi ò gbàgbé. Bí eré bí eré nísìnyí, wọ́n tún ti invite bàbá wa Chief Imam tó dúró ti bàbá wa Chief Sunday Igboho, tó dúró tí wọ́n gbágbágbá, tó dúró tí wọ́n wípé kò sí nǹkan kan. Nigerian DSS, wọ́n tún ti invite wọn báyìí. Wọ́n ti invite bàbá yìí. Eré kí lajá ń bẹ́kùn ṣe? Wọ́n ní wọ́n invite wọn on security. Ẹ jẹ́ kí n kà á síta o, kẹ́ lè mọ̀ pé alábọ̀dé ló pọ̀ jù láàrin àwọn tó ń pera wọn ní àgbààgbà wa nílẹ̀ Yorùbá. Alábọ̀dé ló pọ̀ jù nínú wọn, because a ti ń gbọ́ báyìí páwọn kan tún ti lọ gbowó bó ṣe máa ń gbowó kọ́lé wà palẹ̀mọ́ Chief Imam. Wọ́n ní ẹ ṣèbí òun ló mọ bó ṣe ń dúró tí Ìgbòho kíní kan. Ẹ jẹ́ kí n kà á fún yín. State Intelligence Bureau, Alhaji Imam Adua Aduagba, the Chief Imam Yoruba, beside Ọjà Iya Bridge, Ìlọrin, Kwara State. On a letter of invitation, you are invited for a security meeting with the Commissioner of Police through the officer in charge, State Intelligence Bureau, SIB, State Headquarters, Ìlọrin, on Thursday, 27 July 2023, 11 a.m. prompt.
Accept my professional warmest regard, please. CSP Kabir Awada, Officer in Charge, SIB, Kwara State Command, Ìlọrin. Àná ni kíní ìṣẹ̀lẹ̀, àná ló invite wọn, ṣùgbọ́n gbogbo alámọ̀ọ́rọ̀ DSS, ẹ mọ̀ọ́rọ̀ Nàìjíríà, ẹ mọ̀ pé tó bá ti lè invite èèyàn lẹ́ẹ̀kan báyìí, bóyá wọ́n dẹ́ni ẹ jókòó ni o, bóyá wọ́n dá jókòó ni o, wọ́n sì máa padà gbé ẹni ẹ. Gbogbo wa la mọ̀. Bàbá wa sì fi máa nísìnyí báyìí, wọ́n ti lọ síbẹ̀. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Ibi tí mò ń lọ ni wípé ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, tẹ́ bá jẹ́ kó gbé Chief Imam, ojú tì yín, torí wípé gbogbo yẹn ti gbowó. Bàbá yìí nìkan ṣoṣo pẹ̀lú àwọn àgbààgbà kọ̀ọ̀kan ni wọ́n gbowó. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti pé bàbá yìí, jáwọ́ náà rọ̀ gbowó, jáwọ́ náà rọ̀ Yorùbá Nation, jáwọ́ náà rọ̀ Chief Sunday Igboho. Bàbá yìí dẹ̀ ń jẹ́ kó máa yé yín wípé ẹ̀ ń pé àwọn òkì bónílé jẹ, káwọn bónílé mu, kó dọjọ́ kú káwọn yẹ rí sùn. Ọ̀nà tẹ́wá, torí pé ẹ ti bá bàbá yìí sọ̀rọ̀ kan jáwọ́, wọn jáwọ́. Ọ̀nà tẹ́wá fẹ́ gbà yọ rèé àbí?
Command, Ìlọrin.
So ọ̀nà tẹ́ fẹ́ gbà yọ sí bàbá wa Chief Imam rèé. Àsárí Dòkunbọ̀ wà bẹ́ẹ̀ tó ń gbébọn káàkiri gbogbo ìlú, ẹ máa ṣe kọ́kọ́ fún un. Àsárí Dòkunbọ̀, ẹni ẹ pé Chief Imam fún security kìíní kan, kí ló kọ Chief Imam pẹ̀lú ọ̀rọ̀ security? Ok, ah, kí ló dé tí ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá kan, kí ló dé tí ẹ ya olórí burúkú, tí ẹ ya alágbàkó, tó jẹ́ wípé tí ẹ bá ti sọ kankan báyìí, tí nǹkan Yorùbá ti rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ṣe máa da ogbó nǹkan yẹn rúlẹ̀ máa lé? Torí pé a gbọ́ bá àwọn àgbààgbà kan nílẹ̀ Yorùbá, wọ́n pe Chief Imam, wọ́n ní kí Chief Imam kó declare support fún APC. Bàbá yẹn yarí pé láéláé, pé bàbá àwọn ni Tinubu, páwọn ò bá Tinubu jà, ṣùgbọ́n Yorùbá Nation táwọn ń ṣe yìí, àwọn ò ní fi sílẹ̀ láéláé, gẹ́gẹ́ bí information ta gather. Torí wípé bàbá yóò wá gbọ́ràn sáwọn tí wọ́n rán sí wọn lẹ́nu. Ṣèbó ní kálukú lẹ́tọ́ àti ṣèkan tó bá rùn. Ṣé Chief Imam jọmọ̀ kókó tó ń gbé kọ́rùn lọ sóko ni? Ẹ̀ẹ́dẹ̀ ṣé tí kẹ́ fi bàbá yìí sílẹ̀. Ẹ̀yin àgbàgbà ilẹ̀ Yorùbá, tó bá fi lè arrest Chief Imam, pẹ̀lú ògo Ọlọ́run, ìnira ní gbogbo ẹ̀yin tẹ́ bá lọ́wọ́ bẹ̀, ìnira lẹ máa fi lò gbésí ayé yín, torí ara àwọn bàbá tí a tún sì ń rí nílẹ̀ Yorùbá lè níyì tó dúró tán nìyẹn, tí wọ́n dúró tán, tí wọ́n nójú ògbọ́dọ̀ ti Chief Sunday Igboho, tó nójú ògbọ́dọ̀ ti ọmọ Adéyẹmọ, tó nójú ògbọ́dọ̀ ti Májàsọ́lá, ẹkùn ọkọ̀ Fúlàní, owó baba dami ọmọjọmọ lọ. Nǹkan tó jẹ́ kẹ́yìn àgbààgbà kọ̀ọ̀kan ṣe, tó jẹ́ wípé ẹ̀rẹ́dì àti ṣe, Ọlọ́run tún wá gbé bàbá wa Chief Imam, Ọlọ́run kọ, Ọlọ́run ọba gbé wọn dìde fún àwa mẹ̀kúnnù, fún àwa ọmọ Yorùbá, tó jẹ́ kí gbogbo wa kí àrọ̀gbà yí bàbá yìí ká, ẹ̀rọ̀gbà yí bàbá yìí ká. Bàbá yóò tún fi ṣèbínú, ẹ tún ní kó jáwọ́ nínú ọ̀rọ̀ Chief Sunday Igboho. Kí ló dé? Kí la gbé, kí la jù? Ẹ̀jẹ̀ lọ fèsì Àsárí Dòkunbọ̀ tó ń fojoojúmọ́ fìbọn tírẹ́tì àwọn èèyàn. Ẹ lọ fèsì Sheikh Gumi, Sheikh Gumi tó ń fojoojúmọ́ fi dalẹ̀ Yorùbá rú, tó ń negotiate láàrin àwọn ajínigbé, láàrin àwọn àdàlúrú, láàrin àwọn tó ń bàlújẹ́, tó ń fojoojúmọ́ negotiate pẹ̀lú wọn. Ẹ fi àwọn yẹn sílẹ̀. Chief Imam tó jẹ́ pé peaceful protest láti jọ ń ṣe bọ̀ láti ilẹ̀, bí bàbá wa Chief Sunday Igboho ṣe ń ṣe. So bàbá yìí lẹ́tú wá fẹ́ bounce on èsì báyìí. Kí ló dé tẹ́ pàwọn ọmọ Yorùbá a nífẹ̀ẹ́ ká máa gbàbọ̀dé fúnra wa báyìí? Ẹ lè ṣe. Ẹ̀yin àgbààgbà kan nílẹ̀ Yorùbá tẹ́ pè wọ́n, ẹ lè ṣe, ẹ dẹ̀ fi wọ́n lẹ̀.
Ẹ dẹ̀ fi wọ́n lẹ̀. Ẹ̀yin ẹ̀dẹ̀ máa gbowó tẹ̀ ń gbà lọ, kẹ́ fà wọn tí wọ́n ṣe tọ́ lọ́hùn, kẹ́ fi wọ́n lẹ́kọ̀ọ́ máa ṣe tiwọn lọ. Ẹ jọ̀ọ́, bá mi pín ètò ìkó lọ viral. Tẹ́ bá fi lè padà gbọ́ pé wọ́n gbé Chief Imam, àwọn àgbààgbà Yorùbá kan ló wà nídìí ẹ̀, tá a sì máa padà dárúkọ wọn when the time comes. Kí ló dé? Kí ló dé tẹ ya olórí burúkú báyìí, tó jẹ́ wípé tí ẹ̀ bá tí rẹ̀ yéèyàn ẹ̀ kí padà lẹ́yìn ẹ̀? Kí ló dé tí ẹ ya olórí burúkú, tẹ ya ọkọ ọmọ àìjọbẹ̀rí tí ń jápo sáyà? Ṣé olórí burúkú ni yín ni? Ṣé gbogbo èèyàn ló máa gbàbọ̀dé ní? Ẹ̀yin tí a ní kẹfẹ́ wa lójú, tẹ fata sẹ́nu, àtúwárẹ́ ẹni tó jàjà tí ó ẹni tó jàjà fẹ́ fẹ́ wa lójú tí ò fata sẹ́nu, ẹ̀tún ní kó mọ́rí wa kó mọ́rùn wá. Tẹ bá wo program kan tí mo ṣe níjẹta, mo ní DSS, Nigerian Police Force, Nigerian Army, mo ní iṣẹ́ olóṣèlú ni wọ́n. They don't perform their official duties. What they do, they only work on destruction of the politicians. Ara ẹ̀rẹ́ kò sídìí méjì tí wọ́n ṣe fẹ́ mú Chief Imam bí kò ṣe wípé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan tí ó bá tó àsìkò ṣúṣu fùrọ́ máa là, tó bá gba ibù kí tó parí program yìí, tó bá gba kí n dárúkọ yín, màá dárúkọ yín. Tí ìbá dẹ̀ fi lè padà dárúkọ yín nínú program yìí, mo fi Ọlọ́run búra fún yín, tí ẹ bá gbé Chief Imam, tẹ bá arrest wọn, a máa wá dárúkọ gbogbo ẹ̀yin tẹ́ pè wọ́n, tẹ́ ní kó jáwọ́ ní Yorùbá Nation. Gbogbo ẹ̀yin tá a gbọ́ pé pè wọ́n, tẹ́ ní kó jáwọ́ ní Yorùbá Nation, kó fi Sunday Igboho sílẹ̀, kó fèsì politics. Ẹ Chief Imam níyín, ẹ bàbá Ògbòlú níyín, ẹ kìnnìkan kìnnìkan, kẹ kẹ kẹkẹ sì fi Yorùbá Nation sílẹ̀, ẹ sọ́n kìnnìkan tẹ́ ń pòkọ bànújẹ́ fúnra yín tí ẹ ní ẹ̀ ń sọ̀rọ̀. And these are the people ẹ̀yin tí a rò pé a ní bàbá nílẹ̀ Yorùbá, tá a mọ̀ pé lórí burúkú ló pọ̀ nù yín. Anyway, kò jọ mí lójú. Ṣẹ́yìn tẹ lè gba owó ẹ̀mí Chief Sunday Igboho? Ṣẹ́yìn tẹ lè gba owó orí Chief Sunday Igboho? Ṣẹ́yìn lẹ̀ wá ní gbowó pé kó gbé Chief Imam? Àbí kí ni bàbá yìí ṣe fún yín látìgbà tí bàbá yìí tí wọ́n ti ń bá rìn àjò ilẹ̀ Yorùbá káàkiri, tí wọ́n ti ń bá rìn àjò Yorùbá Nation kiri? Ó di nǹkan tí ò dá mélòó ni bàbá yìí ṣe tó fi wá jẹ́ pé àwọn lẹ tí wàá ṣíjú lé báyìí? Èmi dẹ̀ mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó lọ́wọ́ àwọn Fúlàní nínú. Tẹ́ bá rántí, ẹ máa rí pé Chief Imam, àwọn nìkan ni wọ́n máa ń support ọmọ Yorùbá nílọrin. Tó bá ń sọ̀rọ̀ ẹ̀sìn náà, bàbá yìí nìkan ló máa ń sòdodo. Ó máa ń jẹ́ káwọn èèyàn mọ̀ pé ilẹ̀ Yorùbá nílẹ̀ Ìlọrin. Bàbá yìí máa ń jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run ò ní ká má tọ́jú ara wa. Oríṣiríṣi ọ̀rọ̀ ni bàbá yìí máa ń sọ tó jẹ́ wípé kò kí ń bá àwọn Fúlàní olórí burúkú yìí lára mu. Àwọn Fúlàní yóò wá rí kankan ṣe sí ọwọ́ àlọ́ sásá bí àwọn àgbààgbà Yorùbá kan. Nísìnyí báyìí, wọ́n ti ń dọdẹ àti mú bàbá yẹn pẹ̀ pẹ̀lú DSS. Mo fi Ọlọ́run búra fún yín, tí DSS bá fi lè gbé Chief Imam, a máa dárúkọ gbogbo ẹ̀yin àgbààgbà yẹn, káwọn kí àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé kọ́ mọ̀ pé olórí burúkú ni yín, kọ́ mọ̀ pé ipò tí ẹ wà yẹn, ẹ tọ́ sípò yẹn. A ti sọ, a ti ní ìgbà tó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ yín kò ṣe fá ló mú yín, ọba olóṣèlú lọ́pọ̀lọpọ̀ yín. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ wà ń bẹ̀ tẹ́ ẹ̀ represent wa politically, kò ń ṣe tàwa aráàlú lẹ bá lọ síbẹ̀. Ẹ ready àti ṣe nǹkan adẹ̀túrẹ́ni tó ṣe tó jẹ́ kẹ́ máa kẹ́ nímú, kẹ́ máa kẹ́ lójú, kẹ́yìn àgbààgbà tí ẹ lè jáde tán, tí ẹ ti jẹ dòdò tẹ́ lè sòdodo, kẹ́ máa fún wọn ní support. Ṣé irú support tẹ́ fẹ́ fún wọn rèé?
Ṣé irú support tẹ́ fẹ́ fún wọn leléyìí? So irú support tẹ́ fẹ́ fún wọn rèé? Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ kí a jí. Dùgbẹ̀dùgbẹ̀ tó mì lókè yìí, tó bá já, abáralé, abároko, abára odò. À ń sọ fún yín wípé dùgbẹ̀dùgbẹ̀ kan mì. Ọmọ Yorùbá, a ti finá sórí òrùlé sùn, a ti fi iná sí orí òrùlé sùn. Ẹ wo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè wa báyìí sìn, tó jẹ́ wípé ọmọ Yorùbá wà lẹ́nu níbì kankan mọ́ nílẹ̀ bàbá wa. Ọ wá ń fi ẹ̀sìn, wọ́n ń fi ẹ̀sìn, wọ́n fi ń gbalẹ̀ yín lọ. Ẹ̀ẹ́dẹ̀ fura. Ẹ wo ẹjọ́ táwọn ọlọ́pàá Ìlọrin dá, ṣẹ́jọ́ tó jẹ́ kó dá nìyẹn? Ṣùgbọ́n ẹjọ́ tí wọ́n dá yẹn, àgbààgbà Yorùbá mélòó ló sọ sẹ́jọ́ tó dá? Ṣẹ́jọ́ gidi ló dá nílọrin yẹn? Ẹ tó bá débì kan, tó bá fẹ́ bọ odò yẹn, kó kọ́kọ́ lọ bá àwọn tó ní odò. Ta ló lodò? Ṣéyàn kan ló lodò? Ẹ mọ̀ pé diplomacy làwọn ọlọ́pàá yẹn lò. Ẹ̀yìn àwọn Fúlàní ló wà. Tó bá tí commissioner of police Kwara State tó bá dúró, máa sọ wájú ẹ̀ pé diplomacy ló lò fún àwọn oníṣẹ̀ṣe. Ṣé Ìlọrin wá kí ṣe ilẹ̀ Yorùbá mọ́ ni? Àbí kí nìkan táwọn ọlọ́pàá yẹn try láti sọ? Ṣé Ìlọrin, ṣé kò kì í ṣe ilẹ̀ Yorùbá mọ́ ni? Káwa tí a wá wà ní, káwa tá a wá wà nínú Yorùbá nísìnyí, káwa ní wọ́n gbọ́dọ̀ pè wọ́n mọ́, ká ní wọ́n gbọ́dọ̀ lọ pé wọ́n gbọ́dọ̀ máa kọ́ àwọn bá àwọn baálẹ̀, àwọn ọba, kọ́ wa máa gba àṣẹ kọ́ tó pè wọ́n síta. Ẹ fẹ́ dá jẹ́sìn sílẹ̀. A dẹ̀ ń sọ fún yín, ẹ má jẹ́ kí jẹ́sìn kó bẹ́ sílẹ̀, torí kò ní pè ẹ̀yin tẹ́ ń bá àwọn oníṣẹ̀ṣe jà, torí pé nǹkan tó wà níṣẹ̀ṣe ó ju nǹkan tẹ́ ń rò lọ o. Ilẹ̀ Yorùbá kò ní parun. Ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá kò lè parun láéláé. Mo rí àwọn àfáà kan online tó ń gbé ẹnu gbèkúgbè, tẹ́ ń support Ọlọ́run. Ẹ̀ẹ́dẹ̀ fọlọ́run lẹ́kọ̀ọ́ gbèjà ara ẹ̀. Ṣọlọ́run ṣe gbèjà ni? Ọba tí ò ṣe gbèjà lọ́lọ́run, ọba tí ò ṣe gbèjà òun lọ́lọ́run. Ẹ̀ẹ́dẹ̀ fọ́ ẹ ṣe rí àwọn tó ń jìjà ẹ̀sìn nílọrin. Àṣírí tó wà ń bẹ̀ ni wípé àwọn Fúlàní Ìlọrin, àwọn ọlọ́kó sí wọn lábẹ́ tó ń tì wọ́n, tó fi ń ṣe nǹkan tí wọ́n ń ṣe yìí. Ìwọ gba 5 million, má jẹ́ káwọn oníṣẹ̀ṣe, má jẹ́ kán wá bọ odò ní gbogbo àdúgbò ẹ̀ mọ́. Ìwọ náà gba 10 million, má jẹ́ káwọn oníṣẹ̀ṣe kọ́ bọ ẹni tì mọ́ ní gbogbo area. Kí wọ́n gba 20 million, má jẹ́ káwọn oníṣẹ̀ṣe. Nǹkan táwọn Fúlàní ń ṣe nìyẹn. Àwa ọmọ Yorùbá, àwa torí nǹkan tá máa jẹ, nǹkan tá máa jẹ kò wá jẹ́ ká gbọ́n mọ́. Àwa torí pa fẹ́ jẹ màálù, à ń pe màálù ní bọ́dà. Ẹjọ́ táwọn ọlọ́pàá dá nílọrin yẹn kò kí ń ṣẹjọ́ dáadáa. Diplomacy ni wọ́n lò fún àwọn oníṣẹ̀ṣe. Wọ́n jẹ́ káwọn oníṣẹ̀ṣe mọ̀ wípé wọn ò lẹ́tọ̀ọ́ láti lọ bọ odò Iyemẹja láì ṣe pé wọ́n lọ gbàṣẹ lọ́wọ́ àwọn tó lodò. Nísìnyí báyìí, àwọn tó lodò yẹn ti ń claim pé mùsùlùmí làwọn, sódì ẹ̀fọ́ wọn ò lè lọ bọ odò yẹn mọ́. Ẹ kẹ́ wo owó ẹjọ́ rádaràda tí wọ́n dá. Wọ́n wá ń sọ kàwọn ọlọ́pàá yẹn wá ń sọ pé ẹ tabarẹ́ anybody tó fa wàhálà tàbí tó rú òfin, ilé ẹjọ́ straight. Ṣé ẹranko ló ń gbé lọ sílé ẹjọ́ ni? Èèyàn ló ń gbé lọ court? Kò ń ṣe pé kẹ̀kẹ́ bóníṣẹ̀ṣe jà. Ẹ̀yin fún ara yín, ẹ sue Nigerian Police Force. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ lọ sue, ẹ sue Kwara State Police. Ẹjọ́ tí wọ́n dá yẹn, ẹjọ́ rádaràda ni.
Kọ́ foníkálukú lẹ́kọ̀ọ́ máa ṣe tiẹ̀. Nǹkan tó jẹ́ kí wọ́n sọ ni wípé anybody ò gbọ́dọ̀ bẹ́ anybody jà, odò kó free fún anybody láti bọ́. Kò ṣe pé kọ́ ẹ̀ṣẹ̀ lọ máa gba permission lọ́wọ́ àwọn kan. Chief Imam Ìlọrin yìí, ó dẹ̀ wà ní àwọn tó ń support àwọn oníṣẹ̀ṣe nílọrin. Gbogbo ẹ̀ lọ kó papọ̀ tó fi fẹ́ dọ́gbọ́n gbé bàbá yẹn. Tó bá dẹ̀ fi lè gbé bàbá yẹn, ẹ̀yin àgbààgbà tẹ wà nídìí ẹ̀, àní dákẹ́ bá ṣe dákẹ́ nípa ti ṣe Sunday Igboho tí wọ́n ní ká má ti dárúkọ wọn. Ẹ ká ṣe sùúrù. A máa jẹ́ káwọn èèyàn mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ẹni báyìí, ẹni báyìí, ẹni báyìí, ẹni báyìí, ẹni báyìí ló pe bàbá yìí pé kó lọ gbé Yorùbá Nation kalẹ̀ tọ́wọ̀n nu wọn. Àbẹ́yìn kọ́, ẹ jù sáyé kẹ má kú mọ́. Àbí tẹ bá ti kú, gbogbo àwọn owó tẹ gbà lọ́wọ́ àwọn olóṣèlú kọ́ sí pẹ̀lú yín. Tó bá ní kí ló dé, kẹ́ni ẹ fẹ́ lọ náwó lọ́rùn. Kí tiẹ̀ ló máa ń ṣe àwọn àgbààgbà kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá báyìí tó jẹ́ wípé bí ìwà ọmọ ojú ọ̀rọ̀ láárí? Tẹ bá tiẹ̀ wá láti ilé àtàpátá dìde, ẹ ṣáà ti rówó, ẹ ti rówó náà. Ẹ wá torí owó, ẹ wá sọ ìjọmọ ènìyàn yín nù. Ẹ ń gbàbọ̀dé fún ìran yín, àbọ̀dé lẹ́ ń gbà yẹn, ẹ ń dalẹ̀ Yorùbá. Ẹ mọ̀ pé ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ á balẹ̀ lọ. Ẹ̀yin àgbàgbàlẹ̀ Yorùbá kọ̀ọ̀kan, ẹ ti dalẹ̀, àwọn alálẹ̀ dẹ̀ máa mú yín. Bẹ́ẹ̀ ṣe dalẹ̀ bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bẹ́ẹ̀ ṣe dalẹ̀ bàbá yìí nìyẹn. Ọlọ́run Elédùmarè, ọba àṣàkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, á dé gbìyànjú bàbá yìí ládé, á dé tèmi náà ládé pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀yin tẹ́tí rò pé ẹ̀yin odi la máa kú sí, tẹ́tí rò pé àní dé mọ́, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀yin là ní dé bá. Ẹ̀yin ni bàbá wa Chief Sunday Igboho ní dé bá. Ẹ̀yin náà wá wò ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gbowó ẹ̀mí Chief Sunday Igboho ń sìn, ọ̀pọ̀lọpọ̀ wọn ò sí láyé mọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn kò dúró náwó yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn inú àárẹ̀ ni wọ́n wà látìgbà tí wọ́n ti gbowó yẹn tó fi jáde láyé. Ó sì kú o, káwọn kọ̀ọ̀kan wà nú wọn tó jẹ́ pé wọ́n ì tí kú, tó jẹ́ pé ẹlẹ́yà lẹ máa ṣe tẹ́ máa fi kúrò láyé. Bógo ti jẹ tọ̀lọ́hún. Ẹ ti náwó ti Chief Sunday Igboho tán, ẹ tí wàá fẹ́ gba owó orí Chief Imam báyìí. Chief Imam bàbá, ẹ má dákẹ́ o, ẹ má dákẹ́. Gbogbo àwa ọmọ Yorùbá la wà lẹ́yìn yín. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ó ní kankan tó ṣẹlẹ̀ ní Niger Republic ìjẹta, ọ̀pọ̀lọpọ̀ wa ti máa gbọ́ sí i. Àwọn military wọ́n plan coup, wọ́n take over ìjọba Niger Republic. Ṣebí nǹkan tá à ń sọ nìyẹn, nǹkan táwa ò fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ ní Nàìjíríà nìyẹn. Wọ́n dẹ̀ sọ, wọ́n ní African countries tí wọ́n ti fẹ́ ṣe é pọ̀, wọ́n ní African countries tí wọ́n ti fẹ́ ṣe é pọ̀. Àwa ò ní gbà. Tẹ́nìkan bá sọ pé òun take over ìjọba, a máa defend ara wa, ká máa jọ pò nǹkan tí ò yí. Tẹ́ bá lọ believe pé bóyá bí wọ́n ṣe gbàjọba ti Niger Republic, pé ẹ lè gbàjọba ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀, kò possible, kò ní lè possible. Àìmọye àwọn nǹkan tó jẹ́ pé a kò máa rí tá máa ṣe bẹ́ẹ̀ nípa rí. Ẹ̀yin tí ilé yín ń jò, à ń gbọ́ tọ́ ní bàbá wa Bọ́lá Ahmed Tinubu pọ́nà àwọn pé àwọn ò ní gbà, páwọn fẹ́ kó sójà lọ sí Niger Republic. Ẹ̀rín ń pa mí. Kí nìkan tó wá ń pa mí lẹ́rìn? Nǹkan tó ń pa mí lẹ́rìn kò kọjá wípé Nàìjíríà fún ara ẹ̀, nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ẹ̀ ó ju nǹkan tó ń ṣẹlẹ̀ ní Niger Republic lọ.
Ah, Alhaji Gold, ẹ káàbọ̀. Because nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ó worse ju nǹkan tó ń ṣẹlẹ̀ ní Niger Republic lọ. Ìyẹn ni kẹ́ bá wa mójútó. Ẹ fi àwọn Niger Republic sílẹ̀. Gbogbo nǹkan tó bá wà láàrin àwọn àti èèyàn wọn, wọ́n máa yanjú ẹ̀. Káwá ní ẹ pé ẹ nígbà pé ẹ fẹ́ lọ gbèjà Niger Republic, ẹ̀rín yín pa mí. Ṣe rí, ó dijọ́ tí àwọn àgbààgbà wa tó bá mọ̀ wípé ilẹ̀ Yorùbá yìí, ogún àwọn ni. Ó dìgbà tó bá mọ̀ pé ogún àwọn ní ilẹ̀ Yorùbá, ìgbà yẹn ni wọ́n máa tó yé hùwà àbọ̀dè mọ́. Ṣé tó bá tiẹ̀ fẹ́ gbowó rí gbogbo èèyàn, ṣé bí bàbá wa ṣe Sunday Igboho ni? Ṣé bí bàbá wa sì fi máa mú ni? Ẹ́ ṣé èèyàn kan ṣoṣo tatúrí tó wà nílé báyìí báyìí pẹ̀lú wa, tó jágbàlagbà nínú ẹ̀yìn àgbààgbà gbogbo ilẹ̀ Yorùbá, èèyàn kan ṣoṣo tatúrí, ẹ tún fẹ́ dẹ DSS sí kọ́ lọ gbé torí pé ó support Yorùbá Nation? Ah, ìtàn ní gbogbo ẹ̀yin àgbàlagbà yìí ń kọ. Ìtàn lẹ́ ń kọ, ìtàn lẹ́ ń kọ. Tá bá fẹ́ sọ pé yàn dá lù ú, ṣé Chief Imam yẹn ni ẹ àbí ṣe rí blade rí lọ́wọ́ wọn? Àsárídòkunbọ̀ wà ń bẹ́ẹ̀, ẹ ṣe bẹ nípa ẹ̀rí. Sheikh Gumi ó wà ń bẹ́ẹ̀, tó negotiate pẹ̀lú àwọn apààyàn, tó negotiate pẹ̀lú àwọn ajínigbé táwọn ìjọba dẹ̀ mọ̀. Ẹ fi àwọn yẹn lẹ̀, ẹ kẹ́ ẹ sọ pé ó ń dàlúrú. Ṣùgbọ́n ẹni tí ó ń jà fẹ́ẹ̀tọ́ ẹ̀, òun lẹ invite. Ọmọ Yorùbá, ó ní nǹkan kan tí à ń plan nísìnyí as from on the 15 of this month. Ẹ jọ̀ọ́, àwa tá a bá ní interest nǹkan tí mo fẹ́ sọ yìí, ẹ jẹ́ ká mọ̀. A fẹ́ bẹ̀rẹ̀ sí ní lọ máa ṣe campaign ní gbogbo embassy all over the world, gbogbo embassy Benin Republic tó wà all over the world. Ká máa bẹ̀rẹ̀ protest sí all over the world. Free Chief Sunday Igboho, Nigeria embassy àti Benin embassy all throughout the globe, a máa bẹ̀rẹ̀. Ẹ̀yin tẹ́ bá ní interest nínú ẹ̀, ẹ contact mi. A máa ṣe ní Germany, ká máa ṣe ní UK, ká máa ṣe ní France, ká máa ṣe ní Nàìjíríà, ká máa ṣe ní, kódà a máa ṣe ní gbogbo àgbáyé láti máa ṣe. Ó gbọ́dọ̀ mì tìtìtìtìtìtìtìtì, torí pé kí ni? Bàbá wa Chief Sunday Igboho is not a criminal. He is not a criminal. He deserves to have freedom. He deserves to be in freedom. Àbí kẹ́yà gbàgbálẹ̀ Yorùbá kẹ́ sọ fún mi, ṣé èèwọ̀ ni tí èèyàn bá ń jà fáwọn aláìní, téèyàn bá ń jà fáwọn tó kún díẹ̀ fún? Ṣé wọ̀ ní nílẹ̀ Yorùbá? Ṣó wà ní àwọn èèwọ̀ ta ní nílẹ̀ Yorùbá ni? Àbí ká mọ̀? Ṣẹ́yìn tí ẹ tiẹ̀ lè gba owó orí Chief Sunday Igboho, ta lẹ̀ lè gba owó orí ẹ̀? Ah, ó mà ṣe o.